Gbankanbi TV. Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV station lónìí. Ẹ jẹ́ ká tún fetí sílẹ̀ fún ìròyìn ìyálẹ̀ta mìíràn tá tún mú wá fún wa lónìí. Ṣé lóòótọ́ ni ẹgbẹ́ òṣèlú PDP Èkó yan Fúnkẹ́ Akíndélé gẹ́gẹ́ bí igbákejì olùdíje gómìnà? Ní àná ní ìròyìn àti àwọn àgbà orí ayélujára pé ẹgbẹ́ òṣèlú PDP ní Èkó. Ìbéèrè tó gba ẹnu àwọn ènìyàn ni pé ṣé lóòótọ́ ni ìròyìn yìí? Ẹ̀wẹ̀, ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party (PDP) tẹ̀ka ìpínlẹ̀ Èkó ti kéde wípé olùdíje sí ipò gómìnà ìpínlẹ̀ Èkó lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú náà, Ọlájídé Adédìran, kò tíì yan gbajúgbajà òṣèré tíátà Fúnkẹ́ Akíndélé gẹ́gẹ́ bí igbákejì. Agbẹnusọ ẹgbẹ́ òṣèlú PDP ìpínlẹ̀ Èkó, Hakeem Amode ní ẹgbẹ́ àwọn kò tíì ní igbákejì gómìnà báyìí. Amọ̀dé sọ èyí láti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ lórí ìròyìn tó gbòde wípé olùdíje sí ipò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ náà, Ọlájídé Adédìran ti yan Fúnkẹ́ Akíndélé gẹ́gẹ́ bí igbákejì. Ó ní láìpẹ́ yìí ni Ọlájídé yóò fi ẹni tí yóò jẹ́ igbákejì rẹ̀ lédè láti wí pé kí àwọn ènìyàn fi ara balẹ̀ nítorí kìí ṣe ẹgbẹ́ ni yóò kéde ẹni tó bá fẹ́ yàn bí igbákejì bí kò ṣe olùdíje fúnra rẹ̀. Ó fi kún un pé gbogbo ìròyìn tó gba ayélujára kan kò wá látọwọ́ olùdíje àti ẹgbẹ́, fún ìdí èyí kí àwọn èèyàn kò tíì gbọ́ sí ìròyìn náà. Nígbà tí àwọn akọ̀ròyìn béèrè lọ́wọ́ Amọ̀dé bóyá ẹgbẹ́ náà ti ní ẹnìkan nílẹ̀ tí wọ́n fẹ́ yàn gẹ́gẹ́ bí olùdíje, agbẹnusọ ẹgbẹ́ náà kọ̀ láti sọ ohunkóhun lórí ọ̀rọ̀ náà. Agbẹnusọ ẹgbẹ́ náà ní òun kò lè fi ìdí rẹ̀ múlẹ̀ bóyá olùdíje sí ipò gómìnà gbèrò láti yan Fúnkẹ́ Akíndélé gẹ́gẹ́ bí igbákejì rẹ̀. Bákan náà ló tún tẹ́ńbẹ́lú ọ̀rọ̀ wípé olùdíje ló ní àǹfààní láti yan ẹni tí ó máa bá ṣiṣẹ́ gẹ́gẹ́ bí igbákejì, kìí ṣe ẹgbẹ́. Kí ni olùdíje sọ nípa yíyan Fúnkẹ́ Akíndélé gẹ́gẹ́ bí igbákejì rẹ̀? Nígbà tí òun náà sọ̀rọ̀, agbẹnusọ Adédìran Gbénga Ògúnyẹlé sọ fún àwọn akọ̀ròyìn pé irọ́ tó jìnnà sí òótọ́ ni ìròyìn tó gba orí ayélujára pé ọ̀gá òun ti yan Fúnkẹ́ Akíndélé gẹ́gẹ́ bí igbákejì. Ògúnlẹ̀yẹ ní lóòótọ́ ni Adédìran rọ Akíndélé àti àwọn mẹ́rin mí-ín, ṣùgbọ́n wọn ò tí ì kéde ẹnìkan ní pàtó gẹ́gẹ́ bí igbákejì. Ó ní bóyá nítorí àwọn nǹkan kan tó ń lọ nínú ẹgbẹ́ náà ló mú kí àwọn kan máa gbé ìròyìn ẹlẹ́jẹ̀ náà kiri. Bákan náà ló dárúkọ Gbadebo Kọ́láwọlé, Adẹnìke Ṣọ́bànjọ àti Rasheed Teslim Balógun gẹ́gẹ́ bí àwọn ẹni tí olùdíje náà gbèrò láti lò gẹ́gẹ́ bí igbákejì yàtọ̀ sí Fúnkẹ́ Akíndélé. Ògúnlẹ̀yẹ náà sọ àrídájú rẹ̀ pé láìpẹ́ yìí ni Adédìran máa figbákejì rẹ̀ lédè.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.